Àwọn tí mo bá ṣẹ̀, mo fẹ́ kán dáríjì mi.
Kí lẹ pé bàbá?
Àwọn tí mo bá ṣẹ̀, mo fẹ́ kán dáríjì mi.
Bàbá ní àwọn táwọn bá ṣẹ̀ wọ́n láwọn fẹ́ kẹ́ ẹ dáríjì àwọn. Bàbá ní bàbá wà, wọ́n ń tọ́jú wọn. Bàbá, ibo lẹ wà? Ẹ̀sìn fáwọn èèyàn bó lẹ ṣe ń gbà tọ́jú sí.
Ilé àwọn arúgbó ni. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n kó tì mí. Wọ́n ṣe mí níṣe pé aráàta, wọ́n ṣe mí níṣe pé àwọn ò mẹ́ni yìí rí.
Èso ìbèbèrè bàbá náà jókòó yìí. Hey! Nígbà tá a lọ sọ́dọ̀ wọn, ohun tá a bá bọ̀ ni pé fámìlì wọn ní kán máa bọ̀ ń bàdàn kán wá gbà tọ́jú. Ọ̀rọ̀ bàbá kì í sọ̀rọ̀ hospital, bá ń gbójú bàbá gangan. Ọ̀rọ̀ bàbá yìí sọ̀rọ̀ hospital, kì í sọ̀rọ̀ operation. Torí tí wọ́n sọ fún wọn lọ hospital bàtà adébàdàn gan ni pé 50-50 ni. Àbí bàbá, kí ni wọ́n sọ?
Bẹ́ẹ̀ gan ṣe sọ nìyẹn.
Bá ń gbójú bàbá.
Pé kò sí guarantee o.
Pé kò sí guarantee.
Pé 50-50 ni.
Pé 50-50 ni.
Pé tá a bá ti fara mọ́. Èmi ni mo dọ̀ sọ, pásítọ̀ náà dáhùn, pásítọ̀ ní à ọ̀rọ̀ ní 50-50 yìí àwọn ò fara mọ́ o. Pé wọ́n wá pè mí, wọ́n ní bàbá Suebebe, wọ́n ní kí n jẹ́ a lọ. Wọ́n ní lágbára Ọlọ́run, lọ́lá agbára àdúrà, pé màá rí yàtọ̀, pé ara mi á dẹ̀ yá. So ìgbà tí wọ́n ń dárúkọ operation, tó ń dárúkọ gbogbo ẹ̀, àyà mi gan ń já, ń dárúkọ abẹ́rẹ́. Wọ́n dẹ̀ ti ní kí n má gba abẹ́rẹ́. So inú mi dùn. Pásítọ̀ sọ pé ká máa lọ, ká máa bọ̀. A dẹ̀ ń bọ̀ ní church. Èní ló pé ijọ́ 7. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èmi náà ń rí yàtọ̀ nínú àgọ́ ara mi.
Ó ṣé Ọlọ́run, ó ṣé Ọlọ́run.
Nínú àgọ́, ó lè má tí ì hàn síta, bọ̀ èmi ni mo mọ̀ nínú ara mi, lọ́kàn ara mi.
Pé ẹ̀ ń rí kí ni?
Pé mò ń rí yàtọ̀.
Ẹ dẹ̀ sọ pé ń rí yàtọ̀.
Èèyàn gbọ́dọ̀ tanra ẹ̀ jẹ. Tí mi ò bá rí, màá sọ fún yín pé pásítọ̀, mi ò rí o.
Tẹ́ ẹ̀ bá rí yàtọ̀, ẹ sọ pé ẹ̀ rí.
A máa sọ ẹsẹ̀ tó ń tí ò ṣe tó ń kan mi tó ṣe gbogbo ẹ̀. Mo sọ fún àwọn tó dúró tì mí náà, mo ní ẹsẹ̀ yìí dẹ̀ ń relief mi díẹ̀díẹ̀ o. Wọn làwọn náà làwọn rí bẹ́ẹ̀, wọn làwọn rí bẹ́ẹ̀. Pásítọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí n tó tẹ̀síwájú, ẹ jọ̀ọ́, mo fẹ́ tọrọ. Mo fẹ́ tọrọ àforíjì lọ́wọ́ gbogbo.
Bàbá, ẹ má sunkún, ẹ má sunkún. Ẹ pẹ̀lẹ́ bàbá, ẹ pẹ̀lẹ́ bàbá. Ẹ má sunkún bàbá, àwọn èèyàn ń gbọ́ yín sà.
Àwọn tí mo bá ṣẹ̀, mo fẹ́ kán dáríjì mi.
Kí lẹ pé bàbá?
Àwọn tí mo bá ṣẹ̀, mo fẹ́ kán dáríjì mi.
Bàbá ní àwọn táwọn bá ṣẹ̀ wọ́n láwọn fẹ́ kẹ́ ẹ dáríjì àwọn. Ẹ̀mí mímọ́ o. Wọ́n ní kó gbaṣẹ́ ṣe.
Torí gbà tí mo wà léwe, musician ni mí.
Ìgbà tẹ́ wà léwe, musician ni yín.
Bẹ́ẹ̀ni. Tó ẹ pé ọmọ boy ni.
Ọmọ bọ̀yì.
Máa wọ tàná ni.
Má wọ tàná.
Ilé mi dàbí bíi tẹ́sáì tán ti ń hun aṣọ ni. Ní àrà tí mo fi aṣọ dá àti bàtà. So mo kàn ń jayé lọ. Àwọn ibi tó yẹ kí n bójú tó, mi ò bójú tó ń gbà yẹn. A dẹ̀ ń rówó lójoojúmọ́, every week ni mò ń rí owó. Ṣùgbọ́n mi kò sí olùtọ́nà tó lè pè mí pé lágbájá, bó ṣe ń lo ilé ayé ẹ̀ yìí pé kò wá òkè. Mi rẹ́ nìkan kan. Kò sẹ́gbọ́n tó advice mi. Kò sábúrò, kò sí family tó advice mi. Èmi náà wá ríra mi ní ìrí ọmọ jayéjayé.
Nígbà yẹn lọ́hùn-ún.
Mi kì í sunlé. Ilé mi tí n bá fẹ́ lọ change ni mo máa lọ lé. Tí n bá dẹ̀ ti change, aṣọ tí màá tún lò fọ́sẹ̀ kan màá ti kó dání. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ọmọ Nàìjíríà, gbogbo ẹni tí mo bá ṣẹ̀, yálà mo mọ̀ àbí mi ò mọ̀, ẹ jọ̀ọ́ ẹ dáríjì mi.
Hey!
Orí ìdọ̀bálẹ̀ ló yẹ kí n ti máa sọ, ṣùgbọ́n kò sí àyè fún mi láti dọ̀bálẹ̀. Ẹ jọ̀ọ́, pàápàá obìnrin, pàápàá ẹ̀yin obìnrin tí mo ti ṣẹ̀.
Bàbá ní pàápàá ẹ̀yin obìnrin táwọn ti ṣẹ̀.
Bẹ́ẹ̀ni, torí mo mọ̀. Pastor, I have stepped on so many toes.
You have stepped on so many toes.
Especially lórí obìnrin.
Especially lórí obìnrin.
Bẹ́ẹ̀ni, because girlfriends are uncountable. So Mi lè mọ èyí tí mo ṣẹ̀.
Ah, ẹ̀mí mímọ́.
Mi lè mọ, mi mọ èyí tí mi ò ṣẹ̀. So nílùú òyìnbó ni mi, I don't know. Mo fẹ́ yàn nílùú òyìnbó náà tó rí tó dẹ̀ bímọ. Àtẹnìyẹn gan àtọmọ mi rí wọn. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi, kẹ́ ẹ gbàdúrà fún mi. Ìgbà ẹ̀mọ́ ni. I am now a changed person. Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Mo tọrọ, mo bẹ̀bẹ̀ ní pásítọ̀, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi bẹ̀ wọ́n, ẹ jọ̀ọ́.
Gbogbo ẹni tó ń gbọ́ wa ní ìrọ̀lẹ́ yìí, tẹ́ bá rántí ọ̀rọ̀ tí mo kọ́ sọ fún bàbá lálẹ́ tá a lọ gbé wọn ní ọjọ́ Sátọ̀dé gbà tá à ń ṣe láìpẹ́ lẹ́ẹ̀kejì, mo ní bàbá, Olúwa ní kẹ́ ẹ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ọ̀rọ̀ náà ni bàbá ń sọ yìí o, pé kẹ́mi kàn fún wa ní update ibi tí ìtọ́jú wọn dé, kí ló ń ṣẹlẹ̀ nípa wọn ni mo fi gbọ́ wọn wá. Ẹgbọ́n tí bàbá ń sọ, bàbá dẹ̀ pa orúkọ wọn mọ́ra, wọ́n dẹ̀ rẹra wọn sílẹ̀. Bàbá ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ gbogbo ẹni tí wọ́n ti ṣẹ̀. A ò lè rìn kí orí mọ́ mì. Bàbá sọ ìtàn wọn ní fẹ́rẹ́fẹ́ nígbà tán wà léwe. Bàbá láwọn sọ oríṣiríṣi lábẹ́ gbogbo ẹ̀. Bàbá wa láwọn ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, wọ́n ní pàápàá lọ́wọ́ àwọn ta ni bàbá?
Lọ́wọ́ àwọn obìnrin, ẹ jọ̀ọ́, ẹ Àwọn obìnrin, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Kí lẹ pè bàbá? Bàbá láwọn ń tọrọ ìdáríjì pé lọ́wọ́ pàápàá lọ́wọ́ àwọn obìnrin wọ́n sọ̀rọ̀.
Torí mi ìmọ̀ yìí tọmọ mi sì wà lọ́wọ́ ẹ̀ tí ò yọjú, mi ò lè sọ.
Ẹ̀mọ ìtọ́mọ yín wà lọ́wọ́ ẹ̀ tí ò yọjú.
Pásítọ̀, mi lè sọ, mi lè sọ because mo ní obìnrin tó pọ̀ sà. Mo ní obìnrin tó pọ̀ o, mi gbọ́dọ̀ bó, mi gbọ́dọ̀ máa parọ́. Ojú ọ̀gbagadè la wà yìí. Because ńgbà yẹn bí mi fẹ́ wọn, àwọn ló ń lé mi kiri.
Ẹ wo eléyìí kọ́ gbogbo àwa ọ̀dọ́ ìwòyí, gbogbo àwa ọkùnrin ìwòyí, ó kọ́ wa lọ́gbọ́n pé ká tẹ̀lé ayé díẹ̀díẹ̀. Bàbá fúnra wọn náà ń sọ yìí o, ẹnikẹ́ni ò béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn, ṣùgbọ́n lábẹ́ gbé bó tilù kó rí, bàbá ń tọrọ ọ̀dà ń yẹ̀ṣẹ̀ pé gbogbo ẹ̀yin tí ẹ wò pé àwọn ṣẹ̀, bàbá ní kí ẹ jọ̀ọ́ pé kí ẹ dáríjì àwọn. Èmi náà ń fi ìpè bẹ gbogbo èèyàn pátá nípa orí ọ̀fẹ́ Kristi bá ń gbé sójú bàbá. Bàbá ń rawọ́ ẹ̀bẹ̀ pé gbogbo ẹ̀yin tí àwọn ti ṣẹ̀, gbogbo ẹ̀yin tí àwọn ti mú bínú, wọ́n ní pàápàá ẹ̀yin obìnrin, bàbá ń rawọ́ ẹ̀bẹ̀ pé kí ẹ jọ̀ọ́, kí ẹ dáríjì.
Ẹ gbàdúrà fún mi, ẹ jọ̀ọ́.
Kí lẹ pé bá ń gbé, kí ni bàbá ń sọ?
Ẹ jọ̀ọ́, ẹ gbàdúrà fún mi kí n lálàáfíà, ẹ gbàdúrà fún mi. Ẹ mọ mi, ìgbà ìmọ̀ nìyẹn.
Bàbá ní ká gbàdúrà fáwọn.
Ìgbà ìmọ̀ nìyẹn. Èmi náà ti mo ti dẹni, mo ti yí padà. Mo ti yí padà. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má bínú sí mi, ẹ ṣàánú mi.
Bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, ó ní aláàánú àtolórí ọ̀fẹ́ ní Ọlọ́run láti dárí àìṣedédé wa jì, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá, bí àwa ti dáríjì àwọn tí ó ṣẹ̀ wá. Má fà wá sínú ìdánwò. Gbogbo ẹni tó ń wá fi Kristi bẹ̀yìn. Ọ̀rọ̀ igbomijé lójú mi ni. Bí bàbá ti ń sọ ẹ̀wò, bàbá ló jókòó yìí tí wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ pé kí gbogbo ẹ̀dá táwọn ti ṣẹ̀ kí wọ́n jọ̀ọ́, Kí wọ́n jọ̀ọ́ nípa orí ọ̀fẹ́ Kristi.
Ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi.
Ẹ má bá ń ka comment yẹn, ẹ má bá mi wo comment yẹn, jọ̀ọ́. Ah, bàbá ń bẹ̀ ẹ́, bàbá ń bẹ̀bẹ̀. Bàbá ò sọ pé ẹnì wọ́n ní gbogbo èèyàn jẹ́nẹ́rì táwọn ti ṣẹ̀, torí mo ti ń rí comment àwọn kan pé ẹ àtìyàwó wọn tó bímọ fún wọn. Bàbá ò yẹ nìkan sódò. Bàbá, èèyàn mélòó lẹ́ ń bẹ̀ sà?
Gbogbo mi dárúkọ ẹni, mi yọ ẹnìkan sẹ́yìn. Mo ní gbogbo, mo ní especially àwọn obìnrin, àwọn obìnrin tí mo ti fẹ́.
Bàbá láwọn obìnrin táwọn ti fẹ́.
Àbí tó jẹ́ tó ẹ mọ̀ pé ẹlòmíì mo fẹ́, ó lè jábúrò ẹ, ó lè jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ láyè tí nǹkan tí mo ṣe tínú á máa bí. Torí ẹ̀ mo ṣe sọ pé torí ẹ̀ mo ṣe sọ pé especially àwọn obìnrin.
Rima kóìkà bíyà sóìdáyà.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi.
Maikuki yaba saida Maria maikuriaba.
Ẹ̀yin sẹ̀dẹ̀ ń ṣàánú mi náà, ẹ jọ̀ọ́, ẹ má dáwọ́ àánú yín dúró, ẹ má dáwọ́ àánú yín dúró. Torí ẹ̀ mo ṣe ń bẹ̀bẹ̀, torí ẹ̀ náà mo ṣe ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Kẹ má wò wípé à ọ̀gbẹ́ni yìí ó ti ṣẹ̀, kò kàn tí ẹ fẹ́ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Torí ẹ̀ mo ṣe ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣàánú mi àtẹ̀yin tẹ́ sì ní lọ́kàn láti ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ má dáwọ́ àánú yìí dúró.
Ẹ má dá dúró, ẹ má dá dúró. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má jẹ́ kí n dèrò ẹ̀yìn. Ẹ má jẹ́ n dèrò ẹ̀yìn, ẹ má jẹ́ n wà bákan náà mọ́. Ẹ ṣàánú fún mi.
Bàbá ò tí ì darúgbó, bàbá is just 60 plus.
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá is just 60 plus. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbogbo èèyàn tí bàbá ṣẹ̀, ẹ jọ̀ọ́. I have received so many calls. Àwọn èèyàn kan ti pè mí bẹ́ẹ̀ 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 náà lọ. Bí bàbá ṣe máa ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, bẹ́ẹ̀ ni mo gbóhùn yẹn létí mi pé kí n jíṣẹ́ náà fún gbogbo àwa ọkùnrin pátá, pé gbogbo ẹni tí ọ̀pọ̀lọpọ̀ wa ti ṣẹ̀, torí ìjìyà kì í tètè wá o, ìjìyà kì í tètè wá o. Àṣepamọ́ ló wà, kò sí àṣegbé. Èèyàn lè ṣe pamọ́, kò sí àṣegbé. Ọ̀pọ̀lọpọ̀ wa, ẹ jẹ́ ká ṣe dẹ́ẹ̀dẹ́ẹ́, ẹ jẹ́ ká mọ̀ pé karma wà o. Kí ló ń pè ní karma náà? Is it karma?
Yes, sir.
Karma pé what Nemesis.
Nemesis. Yes, sir.
Kí ló túmọ̀ sí náà? Pé àtúbọ̀tán, payback.
Payback, nemesis.
Èmi àti yín ò ní rí wàhálà o. Èmi àti yín ò ní rí wàhálà o. Èmi àti yín ò ní rí wàhálà o.
Àmín.
Mo fi Ọlọ́run bẹ̀ gbogbo èèyàn pátá, ẹ má bínú. Ọ̀pọ̀lọpọ̀ mọ bàbá, ọ̀pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ lábẹ́nú. Bàbá ti wá jáde fúnra wọn báyìí, bàbá ń bẹ̀ wọ́n tọrọ fún àánú, bàbá bẹ̀bẹ̀ fún ìdáríjì. Èmi náà dẹ̀ bá wọn bẹ̀bẹ̀ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Kò ní kálukú náà dẹ̀ lọ tú ọkàn rẹ̀ wò. Ibi tó bá ti ṣẹ̀ ọmọlàkejì rẹ̀, ìwọ náà lọ túbẹ̀ wò. Ẹni tó bá ṣẹ̀, ẹni tó ṣẹ̀ ọ́, ẹni tó fi sínú ìdè, ẹni tó lẹ́ẹ̀ní kíra mọ́, ẹni tó sọ pé yíyan òdì lẹ́ẹ̀mọ́ yíyan òdì títí ayé, ẹ lọ parí ìjà o, ẹ lọ parí ìjà o. Ikú ò gbọdọ̀ ká òdì yíyàn mọ́ ọ lọ́wọ́. Ikú ò gbọdọ̀ ká ìbínú mọ́ ọ lọ́wọ́. A máa rí àánú gbà.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi o, ẹ má bínú sí mi. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣàánú mi náà, ẹ má dáwọ́ àánú dúró. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má ṣàánú mi. A kì í mọ̀ rìn kórí ó má mì ní. Ẹ jọ̀ọ́, mo ti realize mistake mi. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ ṣàánú fún mi. Gbogbo ẹ̀yin obìnrin tí mo ti ṣẹ̀ pátápátá, ẹ dáríjì mi o, ẹ gbàdúrà fún mi, ojú ò ní tì yín. Ẹ jọ̀ọ́, ẹ̀yọ́nú Ọlọ́run, ẹ̀yọ́nú Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ̀yọ́nú Ọlọ́run mo fi bẹ̀ yín. Pásítọ̀, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan lórí ọ̀rọ̀ owó, ẹ wá ní ṣe kẹ́ transfer, mo ní láti ṣe kí nìyẹn. Ó ti dẹ̀ kejì tẹ́ bí mi sà. Mo dẹ̀ sọ fún yín pé ó ní nǹkan kan, ó láwọn kan tí mo bá yín sọ nígbà tí mo máa kọ́kọ́ bá yín sọ̀rọ̀. Mo ní mi ò nílé tí mò ń gbé, mi ò ní mọ́tò. Mo ní so nígbà tẹ bá transfer owó sí inú àkáǹtì mi, ṣé èmi ni mo fẹ́ mọ owó yẹn ná? Ẹ ọ̀dọ̀ yín ló máa wà, yín lẹ máa mọ̀ pé nǹkan báyìí ló kàn lọ́rọ̀ ẹni yìí. Lẹ́yìn tẹ bá ṣe, ẹ̀yin lẹ tún mọ nǹkan míì tó tún kàn. Ìyẹn lẹ sọ lánàá wípé ṣé kẹ́ ẹ bá mi kọ́lé. Mo dẹ̀ sọ pé n tí mo ti ń ra owó ẹ̀bẹ̀ fún over 30 years nìyẹn sà. Tẹ bá rántí nǹkan tí mo sọ fún yín, mo ní nǹkan àkọ́kọ́ tínú mi á dùn sí tẹ bá ṣe fún mi nìyẹn. Kẹ́ ẹ transfer owó sàkáǹtì mi kò ní mí nìsà. So mi ò kì í ṣe pé bá mo fẹ́ lọ fi gbowó lápẹ́.
Yes. Hello ma.
Mi rí, mo fẹ́ send owó yẹn sìn bẹ́ẹ̀, mi rí account number.
Mo máa ṣe sí yín báyìí báyìí. Ìsinsìn náà ni màá send ẹ̀ sí yín.
Send it now.
Thank you, mommy. Yes, mommy. God bless you, ma. God bless you, ma. Hello, sórí ètò lẹ́wà ma. Yes, ma.
Hello, ẹ kú iṣẹ́ o. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bàbá Suebebe ni.
Yes, ma.
Ẹ̀hẹ́. Ìmọ̀ràn tèmi ni pé ṣẹ́rí owó wọn yẹn, ẹ bá wọn gbà sí, ẹ bá wọn fi ṣe half a plot, kọ́ mọ̀ wulẹ̀ ṣe 50-50. Bàbá ti dàgbà. Kọ́ ẹ rọra bá wọn wáyé tó máa máa tọ́jú wọn nílé, tẹ bá rọra bá wọn kọ́, kí wọ́n rọra gbé wọn máa tọ́jú wọn, kọ́ dẹ̀ máa jẹun àsìkò títí tí wọ́n máa fi lọ fi dà lélẹ̀ lẹ́sẹ̀ Kristi. Ẹ bá.
Kí wọ́n bá bàbá kọ́lé àbí? Torí 7 million ni wọ́n ní nílẹ̀.
Bó jẹ́ half a plot lọ́dọ̀ yín bẹ̀ yẹn, ẹ̀yin náà lè máa bójútó wọn. So kọ́ máa wẹ́wọ̀n tó máa máa tọ́jú wọn, kọ́ dẹ̀ máa jẹun àsìkò títí tó máa fi títí tí Jésù máa fi sọ pé ó yá, kọ́ máa bọ̀.
Yes, ma.
Ẹ bá lè lọ ṣe 50-50, tó bá padà palẹ̀ wọn mọ́lẹ̀, ó parí nìyẹn.
Ẹ ṣé ma, thank you, ma'am.
Àrùn kan ní sẹ́yìn má lè rìn, àrùn kọ́ ìwọ̀n kọ́ là kọ́kọ́.
Ẹ ṣé ma, ẹ máa bá wa gbàdúrà fún bàbá ma. Adúpẹ́ ma. God bless you, ma.
Ọlọ́run tó gbé arọ ẹnu ọ̀nà tẹ́ḿpìlì dáradára dìde, á gbà yín, á gbé dìde.
Àmín, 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 àmín.
Ọlọ́run tó lajú bá tí ló máa fọ́jú.
Àmín. God bless you.
Ẹ ṣé ma, ẹ ṣé, ẹ ṣé o.
We love you. Sórí ètò lẹ́wà ma.
Pásítọ̀, ẹ kúṣẹ́ o.
Sórí ètò lẹ́wà sà. Yes sir.
Bẹ́ẹ̀ ni o.
Yes sir.
Kó lọ gbogbo ìtọrọ àánú tí bàbá ti gbogbo ẹ̀ṣẹ̀ Olúwa dáríjì wọn.
Àmín.
Àmín, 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 àmín.
Mi ò bá suggest pé ọjọ́ ti ń dalẹ̀. Ìdùnnú gbogbo ènìyàn dọ̀dẹ̀ ni pé kó ríbi dé sí ìyẹn ní ilé. Tẹ́ bá lè bá wa wò ó sà lẹ́gbẹ̀ẹ́ lé nǹkan oníṣẹ́ mi ẹ̀yẹn, tá a bá lè rí half plot ńbẹ̀ náà kó lẹ̀ mọ́ nǹkan oníṣẹ́ mi, àbí kó wà lẹ́yìn, àbí kó wà lọ́tún.
A máa rí sà.
Just work around it.
Bẹ́ẹ̀ ni sà, a máa rí sà. Ok sà.
Then we now continue the donation so that we can have the same project being done. Thank you. Kúlúwa kó gbàdúrà fún
Àmín, àmín, àmín. Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé. God bless you, lovers all over the world. In táwọn èèyàn sọ lẹ́yìn tí bàbá béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀, tí wọ́n tọrọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀ torí àfẹ́ pẹ́kílẹ̀ tó ṣújù, in tí àwọn èèyàn ń pè sí ni pé ṣe bá ní ₦7 million ló wà nílẹ̀ fún bàbá. Bẹ́ẹ̀ ni, ó wà nílẹ̀, kódà ó lé 120,000, 7.1, 120,000. Ògo ni fún Jésù lókè ọ̀run. Ẹ ilé Muyideen yìí kò lọ fáàjù, kò lọ fáàjù. Nígbà tí a ṣe 10 million lárí account, 10 million lárí account, lẹ́yìn pé bẹ́ẹ̀ wọ́n tún ra chair, wọ́n tún ra tẹlifíṣàn, ìyẹn wọn sì mọ́ bẹ́ẹ̀ léyìí tí sìmẹ́ǹtì náà tuntun gbéra díẹ̀ sínsìn. Ẹ̀ ńgbà tá a bá wo 10.5 sí 11, láì ṣe pé bẹ́ẹ̀ ẹnjìníà kan charge wa ni o, tó pé foundation ló ṣe, 10.5 sí 11, á parí ilé wọn. Bàbá ní 7 million gẹ́gẹ́ ńlẹ̀. Á wà á bá onílẹ̀ bíbá yìí sọ̀rọ̀, a máa rí àfi plot ní ẹ̀gbẹ́ Muyideen yìí tí ò ju 500 sí 600 lọ, á rà á nípa orí ọ̀fẹ́ lọ́hùn. So n tá a sì ń look up to sí ní about bóyá 4 million sí 3.5 yóò gbélé wọn fún tá à ń sọ ń sìn ni mo fi sọ bẹ́ẹ̀ o. Tó bá jẹ́ pé ilé lẹ́yìn èèyàn wá fẹ́ kó dúró fún bàbá nípa ògo fún Ọlọ́run, ní ilé arúgbó wa ní bàbá wa, wọ́n ń tọ́jú wọn. Bàbá, ibo lẹ wà? Ẹ̀sìn fáwọn èèyàn bó lẹ ṣe ń gbà tọ́jú sí.
Ilé àwọn arúgbó ni mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n kó tì mí. Wọ́n ṣe mí níṣe pé aráàta, wọ́n ṣe mí níṣe pé àwọn ò mẹ́ni yìí rí, wọ́n kórìíra mi. Kò sí nǹkan tí mo bí mo jí wọn láago 2 òru, wọ́n á dìde. Bẹ́ẹ̀ ni sà, àwọn mẹ́fà.
Sára wọn wà ń bí, sára wọn wà ń bí.
Ẹnìkan tẹ̀lé mi wá nínú wọn bí.
Ó ń dà wá Fojú hàn mọ̀mọ́. Ara àwọn staff wa nílé arúgbó rè, ẹgbẹ́ mi báyìí.
Bẹ́ẹ̀ni.
Ara àwọn staff wa rè nílé arúgbó, ara àwọn tó tọ́jú arúgbó tá a dẹ̀ ní àwọn ní pa yín.
Àwọn gangan gan ni Àwọn ni.
Ẹ ti sọ yá ìdí pa gbọ́wọ́ pa yóò dà fún yẹn kú iṣẹ́. Ẹ oṣooṣù lásán fáwọn òṣìṣẹ́ wa. Gbogbo ìtọ́jú bàbá kò tí ì kàn nínú ẹ padà, kò tí ì kàn nínú owó tán dá fún bàbá. Gbogbo àti ra wheelchair àmú nínú owó tán dá fún bàbá, àti ra wheelchair, àti ra kílẹ̀ tún rà?
Fan.
Àti ra fáànù rechargeable light.
Then àti phone.
Àti ra fóònù kékeré fún bàbá, àmú nínú owó wọn. Owó bàbá wà stand by 7.120. Tán bá ní ká send ẹ̀ jáde ní ìsìn ní ìsìn ní ìsìn ní ìsìn mo ìjókòó yìí, kò ní gbà mí one minute. Tẹ́ni tán bá ní send ẹ̀ sófi gbọ́ gbọ̀ngàn 7.120. Ògo ni fọlọ́ lókè ọ̀run. That is how we deal here. We deal with transparency. Kò sí nǹkan kan tí mo ní láti fi pamọ́. Ohun gbogbo tó ṣókùnkùn lọ́dọ̀ èèyàn, lójú èèyàn, lójú Ọlọ́run. Kí ló ń sọ yìí? Ó jẹ́ mọ́tọ́jú nǹkan kan. Mo ti gbọ́. Jẹ́ káyé rí ọ, jẹ́ ohun tó ń ṣe mo dọ̀wọ́ bò ó. Ṣé lóòótọ́ wàá rí olóore máa dé? Ó yá, ẹ̀yin wọlé tó fẹ́ dáwó fún bàbá? Ẹ dẹ̀ má gbàgbé foundation tí bọ́ọ̀sì ta la fẹ́ rà. Ìgbà tí ilé oṣù tí ilé ó mọ̀ àárín tó pọ̀ náà, ó dà pé owó yẹn bí a ṣe 1.2, 1.3. Then nínú ẹ̀ àti lọ fi ṣe ẹ́ńjìn mọ́tò wa tó takò sí Adó Èkìtì. A dẹ̀ ti gbé mọ́tò yẹn wálé, wọ́n ti ń ṣe é. Ìyókù náà, ẹ mọ̀ gbogbo ẹ gbogbo ẹ ṣe ń lọ. Àwọn èèyàn wa, ògo ní fọlọ́n lókè ọ̀run. Foundation wa nílò Sienna bus táàfìsì kejì yẹn. So ẹja gbé yẹn sẹ́gbẹ́ kan. Àwọn èèyàn ní ká ṣe lé fún bàbá, 7.120 ló wà nílẹ̀. Bàbá, ìràwọ̀ ẹ̀bẹ̀ táwọn èèyàn má dá wà nù dúró pé ilé yìí
Mo ti sọ lẹ́ẹ̀kan, ẹ má dá wà nù dúró, ẹ jẹ́ kí ilé yìí dúró, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ jẹ́ ẹni tó pè lẹ́ẹ̀kan, ó ní ìbàjẹ́ lẹ́gbẹ̀ẹ́ ilé ẹni tẹ́ ṣẹ̀ṣẹ̀ kọ́.
Ṣé bẹ́ẹ̀ náà lẹ́fẹ̀ẹ́ ibẹ̀ náà làwà yìí? Ṣé ṣe fẹ́ sẹ́gbẹ̀ẹ́ ń bí?
Kò síbi tẹ́ ẹ ṣe sí ebi gbogbo nílé ọwọ́ ebi ẹ̀yìnkùlé Ọlọ́run, ẹ̀yìnkùlé ilé Ọlọ́run la wà.
Ṣọ́ọ̀ṣì rè Ẹ kàn bọ́ táwọn gbé wọn nú ṣọ́ọ̀ṣì.
Ẹ kò sí pé èèyàn ń ṣe wàhálà, kò sí wàhálà.
Bọ́n ń gbàdúrà bí mo wà nù sitting room mi.
Ẹ tiẹ̀ wà nínú ṣọ́ọ̀ṣì ni.
Ẹ so kò sí.
Àti pé láìpẹ́ bàbá ó tiẹ̀ dìde.
Lágbára Ọlọ́run.
Ọlọ́run tó ń dáríjì ni, ó ti dárí ẹ̀ṣẹ̀ bàbá jì wọ́n. Bàbá ti ráàánú gbà in the name of Jesus.
Torí Ọlọ́run, ẹ ti gbọ́ iye tí wọ́n ní ó parí ilé tí tẹ tán ṣẹ̀ṣẹ̀ kọ́ fẹ́ nìkan. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ kí tèmi ó gbẹ̀yìn o. Ẹ má jẹ́ kí tèmi ó gbẹ̀yìn. Ẹ ṣàánú mi. Ẹ jẹ́ kówó yẹn, ẹ jẹ́ kó gbé pẹ́ẹ́lí díẹ̀ sí kémi náà lè donílé lórí. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má fi mí ṣe yẹ̀yẹ́. Ẹ wọ́n ní tó dùn ní pọ̀ lọ́la ẹni. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi. Ẹ má ro gbogbo ohun tí mo ṣe yẹn, ẹ gbàgbé. Ẹ rò ní rò pé ìgbà èwe pé ó ti kọjá. Ojú èmi náà ti já, mo ti róríṣiríṣi. Ọ̀rọ̀ mi dàbí ọ̀rọ̀ ọmọ nínàkúnà ni tó wá padà wálé. Ẹ̀rí pé á gentle, mo ti gentle pátápátá. Bí mo ṣe wà yìí, mo ti di àtúnbí. Ẹ dákun dábọ̀, ẹ ṣàánú mi. Àánú tẹ́ wá ń ṣe, ẹ má dáwọ́ ẹ dúró o. Ẹ má dáwọ́ ẹ dúró. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Tán bá kọ́lé fún mi náà, màá sì tún máa jẹun, màá sì tún máa jẹun náà, màá máa nawọ́ sẹ́nu. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi lẹ́lòmíì, ẹ̀yin náà ni mo ní o. Mi lẹ́lòmíì, kò sẹ́ni tí mo lè lọ sábà. Ẹ̀yin ọmọ Nàìjíríà àti lẹ́tọ̀kọ, ẹ dákun, àti abroad àti gbogbo ibi, ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú mi o. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, ẹ má dáwọ́ àánú yín dúró o.